Ìtàn ìnàkí ni ò sójú èmi Àjànàkú, mo lè sọ díẹ̀ nítọ̀bọ. Látọjọ́ mo ti délé ayé, orílẹ̀-èdè yìí ò kẹnu bepo lójú mi rí, ó tojú sú gbogbo ẹni. Àtìgbà tíjọba Buhari ti gorí àlééfà ńlọrọ̀ ti yíwọ́. Bólówó ti ṣe ń pariwo ní tálákà ń jẹ̀yà. Àti wá rówó gbà lórílẹ̀-èdè Nàìjà ti wá dọ̀ràn ńlá. Àtẹni olówó àtẹni tí ò ní, gbogbo ayé ní sá kíjokíjo. Àti rówó gbà dàbí alára kan ò sí mọ́, ayé aláyé lọmọ Nàìjà ń lò. Àjànàkú mẹ́bìnrin èèyàn mẹ́ta ni ò ṣe é bá gbé àárín ìlú. Ẹni tó ṣẹ̀ tí ó bẹ̀bẹ̀ bí ìjọba wa ó yẹ á lè sọ fún wọn. Ẹni tá a bẹ̀ tó kọ̀ tí ò gbọ́, àtẹni tó gbọ́ tí ò dáríjì ni, kí lohun tá a ṣe fúnjọba wọn? Wọ́n ń jayé wa lógun, bẹ́ẹ̀ la ò dún pínpín àti bọ́ lọ́wọ́ wọn mi bọ́wọ́ Elédùmarè ló wà.
Àní sọ pé torí pé kọ́mọ má bàa kú ká wá ní kó máa fi worowóró bàbá ẹ̀ ṣeré. Ká má sọ̀rọ̀, ká má sọ̀rọ̀, bẹ́ẹ̀ nǹkan ń bàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ni wọ́n ti ń kúkú ebi lórí títì látàrí owó àìríná. Ibo la wá fẹ́ bá yàrá èyí já lórílẹ̀‐èdè wa, gbogbo ọmọ Nàìjíríà?
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Gbogbo ìlú wa kan gógó bí ẹni pọ́fọ̀ ló ṣẹ̀ wá. Àtàrúgbó àtòyìtì, ogun ebi lóníkálukú ń pariwo. Owó tá a ní sílé ìfowópamọ́ ò ṣeé gbà láti rẹmọ̀jẹ̀ sílẹ̀kùn. Àti gbénú orílẹ̀-èdè Nàìjà ó ti wá dogun wàhálà. Automated teller machine, ATM, bẹ́ẹ̀ dé báǹkì wọn ò lówó mọ́. Point of sales, POS, ó ti wá dìnira. Bẹ́ẹ̀ rẹ́ni tó lówó lọ́wọ́, owó tí wọ́n ń yọ lórí ẹni gbogbo ó kọjá ìdá 10 tí wọ́n ń san sílé Olúwa. ₦1,000 lórí ₦5,000, ṣé ẹ rí i pé kò ṣẹlẹ̀ rí? Kí lohun tó wá dé o? Ibo la wá ń lọ, gbogbo ọmọ Nàìjíríà? Bẹ́ẹ̀ dénú báǹkì, pìtìmùlèrò tí ń bẹ́ńbẹ̀ wọ́n lé nírinwó. Àtolówó àti tálákà ní àló wà stranded. Ó kẹni tí ó yọra wọn nínú ewu. Ọ̀pọ̀ agbègbè ńlá àwọn atiláwí sì ti ń ṣèkọlù sí. Àti ráwọn tó wọlé onílé tí wọ́n tẹ̀bà tí wọ́n sì dúró jẹ́ ń bẹ̀ láì bẹ̀rù. Wọ́n ní wọ́n ń torí aṣíwájú dìtẹ̀, sóun ló fogun tí ń jà wá ṣá. Ẹni ó ṣàṣejẹ ò lóyún, ẹni ó ṣètọ́wò ló wá ń foyún bí méje mẹ́jọ. Ìjà tí wàá foníjà sílẹ̀ ń gbá lápẹpẹ létí. Tó bá ṣe pé Tinubu lẹ fẹ́ bá wí, ẹ dákun ẹ bá wí o, ẹ yé jáwọ́ ọmọ Nàìjíríà lólè.
Agbọ́mọlétí, orúkún ń ṣẹ̀jẹ̀, òjò ń rọ̀, ẹ̀ ń pe panápaná, ilé ń jó, ẹ̀ ń la gọ́tà, ẹ págún lórí tán, ẹ̀yin wá fẹ́ fọ̀bọ tó pa nídìí sẹ̀sìn. Eléyìí ò ní ṣèṣore o, àfi kí ẹ ṣe kíni kẹ́ ẹ ṣe nọ́mà kọjọ́ tó pẹ́.
Àìpọ̀ lágbolé wa ni òjá ó mebó sàn ju àìpọ̀ lágbolé wa ni òjá gbọ́n. Apá ọ̀tún kowé ni wọ́n ń jẹ, ẹnìkan kì í japá òsì ẹ̀, kò ṣẹlẹ̀ rí. Ìhòòhò làásẹyẹ kowé mébòrú là á jẹ́. Kí lohun tó wá dé tí wàhálà ṣe wá pọ̀ lórí ẹyẹ kowé lẹ́yẹ tí ò tẹ́dìyẹ? Mélòó ni gbogbo Nàìjíríà ná tá a wá fi lè rẹ́ni tí ó gbà wá kúrò? Aláàjì kan ń bẹ, Ọlákúnlé Musbaudeen Àkùfẹ́, aka Àsìbùnàlà, òtọ́ ló ń lò láti bá wa tán sọ̀rọ̀ ẹ̀dá. Òṣó ilé gbórúkọ Aláàjì Ọlákúnlé ó sá kíjokíjo. Àjẹ́ ilé gbórúkọ Àsìbùnàlà ó pòórá. Irúfẹ́ ogun oníjà ọ́? Iṣẹ́ ayé wo ní ń bá wọ̀ fíra? Tápá Ọlọ́run àlá ò lè ká. Seeing is believing. Ọba tó láyé ń tọwọ́ wọn dá bẹ̀bẹ̀. Gbogbo èyíkéyìí àìsàn tí ń jayé ẹ lógun, àìrówó náà, ẹ̀bẹ́gbẹ́ pé àìrọ́mọbí. Irú ogun wo ní ń jà ọ́? Ìwọ sá ti kàn sálàájì Ọlákúnlé Àkùfẹ́. Iná ńlá gorí ilé fẹjú ni. Ẹ̀lẹ́tíríkì bàbá àtùpà. Sẹ́pẹ́ nìkan tó ń bẹ tọ́lọ́run ń lò láti túnde àwa ẹ̀dá. Àpátápàrà ọkùnrin jìnnìjìnnì tí ń dámú ni bí òtútù. Àdírẹ́sì Aláàjì Ọlákúnlé Àkùfẹ́, aka Àsìbùnà Láòrè, ọmọ ìlú Òbú Àṣà. Ìwọ sá ti sọ fún dẹ́rẹ́bà tàbí ọlọ́kadà pẹ̀lú Aró Junction ni wọ́n ń lọ. Ẹ ti mọ̀ rí signboard wọn gàdàgbà gàdàgbà. Bí sì ṣe iléeṣẹ́ wọn ti ń bẹ ní Minna lẹ́ti fẹ́ kàn sí wọn, ìyẹn ní Niger State. Déédéé ara.
Ló ṣe. Ẹ kàn sí wọn ní Nice Travel Junction tí ń bẹ ní Pákùngú, Kàtódé KK Field, nípínlẹ̀ Niger State. Ẹ̀rọ àgbéká wọn nìyí, ẹ lè gbá wọn láago: 08036181325 tàbí 08035125488 tàbí 08028866397 tàbí 0805575729133 tàbí 08023332614. Alhaji Ọlákúnlé Àkòfẹ́ Àsìbùnà ńlá, ó ti yá, ọ̀dọ̀ rẹ̀ là ń bọ̀. Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Epo gbówó lórí, POS òṣìṣẹ́ gbà mọ́. Wọ́n láwọn ò lówó tuntun. Ó náírà nóòtì tán láwọn ò gbà mọ́ nu ohun tí wọ́n tún ń fọ́n síta fún wa. ₦1,000 lórí 5,000 náírà, èyí ò wá pọ̀ bí? Owó lọ́wọ́ la fi ń rówó tó yẹ á tún fi bọ́mọ báya nílùú Nàìjíríà.
Tẹ́lẹ̀ ńkọ́, black market là ń ra epo tẹ́lẹ̀ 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 rí. A ti ń ra black market owó náà báyìí. Ìjọba Buhari yìí mà ń dá bẹ̀bẹ̀ o. Àwọn tó fẹ́ gba cash ní POS, wọn ò rí gbà ju 10,000 náírà lọ. Pẹ̀lú 2,000 lọ́wọ́ lẹ́ẹ̀ sì fi gbà wọ́n. Ṣé ni gbogbo àwọn POS operators ẹni wọ́n ń bùgá nírú àkókò yìí? Ó mà wá lágbára o. Àkókò tí wọ́n dé náà kọ́ nù, ẹ múra sí i.
Bẹ́ẹ̀ délé ìfowópamọ́, no network lọ̀rọ̀ ń bá dé. Bẹ́ẹ̀ la sì gbọ́ pé CBN ti fowó tó lé ní ₦30 million sílé ìfowópamọ́ kọ̀ọ̀kan láti máa fi sọmọ aráyé lóore. Níbo lẹ kó wọn jù sí? Wọ́n ń pariwo, wọ́n ń palantia pé ₦3 trillion làwọn ti fọ́n síta fáwọn ọmọ orílẹ̀-èdè yìí. Ìyà tí ń jẹ wá lórílẹ̀-èdè yìí lọ́wọ́lọ́wọ́, ṣé ká má parọ́, ó ju ti gba kòrónà. CBN, ẹ bọ́ta, ẹ wá yanjú ogun tẹ́ ẹ fi ń jà wá lórílẹ̀‐èdè yìí. Ogun no new naira note táwọn ilé ìfowópamọ́ ń ké, kí lẹ fẹ́ sọ sí yẹn? Ṣé níbi owó tuntun ò ti tẹ àwọn aráàlú lọ́wọ́, òbítíbitì mílíọ̀nù tó jówó tuntun pé bọ́dọ̀ àwọn bandits ló wà. Lánàá òde yìí, 10,000 náírà ni mo rápálá lọ gbà pẹ̀lú 2,000 náírà. Irú èyí ò ṣẹlẹ̀ rí. Mẹbí ká lè rówó ná, ká sì lè rówó repo ló jẹ́ alọ́ra láti gbọ́rú owó yẹn. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, owó ọ̀hún la tún lọ lò láti ra pẹtiróòlù ₦400 per litre. Tẹ́ ẹ wá rí bá a ti gba bó lórílẹ̀‐èdè Nàìjíríà. Àyìn alọ́lọ́ like page mi, Àjànàkú Akéwì lèmi ń jẹ́. Bí sórí Instagram, YouTube, Facebook, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yé ẹjẹ́ lọ pàdé ńbẹ̀. +2348124907988, lẹ́ẹ̀kan sí, +2348124907988. Tó oyin ṣe tán, oyin ń lọ́nú kókó igi. Ìran táwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísẹ ebè tó kọ́lé sí jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwì táyé ń wí. Mi bá gbọ́n olóko ni mí, bàbá tí sojú alábòsí kàṣà kàṣà.